Adé orí ọ̀kín kì máa ń ṣe mí mọ̀ ọ́ ṣe adé orí ọ̀kín.
Màá pè ẹ́ padà.
Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba lọ́ọ́ máa rí. Àmọ́ gbogbo ẹni bá bínú sí mi o, ẹni bá ń bínú orí mi o, ìgbájú Ọlọ́run ọba, ìfọ̀tí Ọlọ́run ọba, ìfàsẹ́ Ọlọ́run ọba náà máa rí.
Ṣé mi ló ń kọrin òwe bú? Ṣé mi ló ń bá wí?
Ẹ wo, ìlara ló máa ba ayé yín jẹ́. Ìgbà tí ìyá àtọ̀ owó ti dé, bẹ́ẹ̀ bá ṣe gbé wá fún mi, mo ṣe máa gbé fún yín padà.
Èmi?
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin.
Landlord ẹni mo máa jẹ́.
Ẹ bà pẹ́lẹ́ tenant ilé mi náà jẹ́, ṣé mo jẹ́ yín lówó ilé?
Ṣé fẹ́ nà mí ni?
Báwo ni? Kí ló dé tọ́lọ̀ yín bá falúlù màlúù yìí?
Èmi ò mọ̀ kó fẹ́ bá mi jà ni.
Bẹ́ẹ̀ ni.
Ọbẹ̀ màá nà ẹ́.
Tani? Bẹ́ẹ̀ bá ṣe gbé wá, mo ṣe máa gbé fún yín.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá lù mí, màá lù yín.
Ṣé nǹkan ṣe
Bẹ́ẹ̀ bá lù mí, màá